Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá Muhammadu Yẹ̀sì lọ. Bàbá Royal Majesty ló lọ. Àwọn ọmọdé ọjọ́ tó dàgbà lágbà. Èèyàn ti yọ mí gbọ́dọ̀. Ọmọ kúkọ́ yìí tó yọ sí mi. Ẹ̀yà tí kúkọ́ yìí yẹ wọlé. Mò ń gbé yọ mí ní gbọ́dọ̀ lẹ́nu. Fàrẹ́ lọ́wọ́ ẹ̀dá sọ̀rọ̀ ẹ̀dọ́. Gbọ̀ngàn. Bàbá ẹlẹ́ran l'Amẹ́ríkà o. Ẹlẹ́ran l'Amẹ́ríkà o. Yọ̀mí wọ́n bá pẹ̀. Yọ̀mí bàbá náà lè náwó láyé mi rẹ̀. Ó ti bá tó ti forúkọ sílẹ̀. Wọ́n sọ wá Abíọ́dún mi láàrin wa. Tẹ́ bá ń gbọ́ abẹ́ láàrin wa. Àwọn tí corporate production lọ sí àjọyọ̀. Mo mọ̀ tí bá ti pẹ́ o, látàrí aláàlú sókè corporate. Ìwọ̀n ti bá mi jáde. Mo ń pè Yọ̀mí ẹlẹ́rọ Yọ̀mí kò ọmọ dáadáa. Amẹ́ríkà ó sọ ó yá ní Chicago Yọ̀mí.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ẹ̀ka dìrẹ́tọ̀ tọrọ abẹ́rẹ́. Wọ́n lẹ́ni bá ìyá lọ́wọ́ àti faramọ́. Ọlọ́run tó wájú ẹni bá ìyá kọ́lé. Ẹni bá ẹ̀rìn wọ́n ti ní kò ní. Ẹni bá ẹ̀rìn wọ́n ti ní kò ní. Wọ́n sí o. Ìsẹ́yìn ní ọ̀rọ̀ òkè ọmọ ẹgbẹ́ kí n gbọ́dọ̀. Abẹ́rẹ́ àrùn ogun òjàjà kò já sẹ́yìn ní Adéwálé. Èmi á bá ẹ̀ bẹ̀rẹ̀ láìpẹ́ ọjọ́ ilé wáyé kèmí àjà olóòrùn ọba. Tó bá délé kó bá yìí. Abẹ́rẹ́ àrùn tó sanwó àyùbá tí wọ́n tọ́. Abẹ́rẹ́ ó bá dì lálẹ́ tí ẹ màmá láti dára ní. Abẹ́rẹ́ mi ò ní gbàgbé Túndé Dàgbà lọ́jọ́ sí. Ìwọ pẹ̀lú corporate pictures. Látàrí alálùsọ, ó yẹ pàmò àṣẹ sọ́dọ̀. Ìgbà tó ń ṣe àìyá
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ.
Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Àgbákí o, yíká mi kọ́ mi kó bá mi kiri. Bẹ́ẹ̀ ìdó ikú kọ́ ìlú kúkọ́ ìlú. Ìbá tó ń ṣe. Ẹni ọlá lálẹ́ kọ́. Ẹni o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.